Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ariwo pọ̀ díẹ̀. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sọ.
Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè pé gbogbo àgbáyé ó máa gbọ́ yín.
Ẹ kalẹ́ gbogbo ọmọ Nàìjíríà o.
Orúkọ yín mà?
Orúkọ ti tèmi ni Àlímọ́tù.
Kíní yóò ó bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n ṣe gbé fún mi náà.
Bọ́sẹ̀ èmi náà mọ̀ pé báyìí gbé fún yín nù. Ẹ̀hẹ́n. Àlímọ́tù kíni?
Àlímọ́tù Adénúgà.
Àlímọ́tù Adénúgà. Tí ò sí àmàrí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Torí kó mọ̀ bá ṣe sí náà ni o. Mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà gbà mí ni o. Nǹkan tí mo rí ni wípé àwọn ọmọ mi méjì tí mo ti kó sílẹ̀ láti ọjọ́ kẹ́ sọ pé mo kó wọn sílẹ̀ o, táwọn ìyá ọkọ mi ti wá fi agídí wá gbà lọ́wọ́ mi. Mo sì gbìyànjú láti wá àwọn ọmọ yìí gbogbo ibi tí wọ́n ń gbé, mi ò rí wọn níbẹ̀. Mo gba ọ̀nà ọ̀dọ̀ bàbá wọn lọ. Bàbá wọn sọ wípé àwọn bàbá wọn ti dàgbà, gbogbo ọ̀rọ̀ táwọn bá dádì sọ ńṣe ni bàbá mo fa ní èsì tó dáa. Mo sáwòrán kúrukúru nígbà tí mi ò gbé sí tó dáa. Mo bá gba ilé wa, mo sì tún wá àwọn ọmọ yìí síbẹ̀síbẹ̀, àmọ́ mi ò gẹ́ẹ̀tì àwọn ọmọ yìí. Nǹkan kan wá ṣẹlẹ̀ débi wípé mo sá wà nínú Bódìjà, nítorí pé ṣe rí àwọn ọmọ méjèèjì tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀, alábàárù ni mo fi tọ́jú àwọn ọmọ mi. Alábàárù yẹn náà mo tún ń ṣe dìsìn yìí o. Alábàárù, èmi ni màá dóyún wọn tán, èmi ni màá ra ẹrù ọmọ fúnra mi. Tí mo bá tún bímọ sí hospital, tí mo bá tún pe bàbá wọn, bàbá wọn ò sọ wípé Haúsá ni òun, wípé wrong number ni mo pè.
Haúsá lè bímọ fún ni?
Kèékì sáúsà, àmọ́ ọmọ ìgboro ni.
Ok, nìbàdàn yìí náà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ bàbá wọn?
Saheed Òkèdùn.
Saheed Òkèdùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ mi ìfẹ́ kó dáa kó Òkèdùn, torí pé kì í ṣàwọn nìkan ni bàbá mi bí. Mi ìfẹ́ kó dáa kó Òkèdùn kankan, Saheed lórúkọ rẹ̀.
Ẹ wà ní wọn Saheed tá à ń sọ.
Àwọn góòtì
Saheed pọ̀.
Òun góòtì máa gbọ́, mi ìfẹ́ kó dárúkọ.
Ó sá ṣẹlẹ̀ wípé nígbà tí mo tọ́jú àwọn ọmọ yìí, tí àwọn ọmọ yìí tọ́.
Ẹ má dàkọ Òkèdùn mọ́ o, ẹ ti gbọ́ èyí tẹ́ ẹ ti sọ ohun náà àbùyín.
Mo ti gbọ́. Nígbà tí mo ṣàtọ́jú àwọn ọmọ yìí, tí kan tó ọdún 7, tí kan tó bí ọmọ ọdún 3, àrètí bàbá wọn bí ṣe máa ń ṣe, àwọn fámìlì mi kú ti bá mi sọ wípé má fẹ́ ọmọkùnrin yìí, ọmọkùnrin yìí ò ní ìdí ìyàwó, wípé àwọn tí mọ̀ kó tó di pé mi mọ̀.
Máìkì yẹn ni ẹ sọ̀rọ̀ sí màmá.
Àwọn tí mọ̀ kó tó di pé mi mọ̀ kókó, mi ò sáṣe ìdá wọn lọ. Àmọ́ nígbà mọ́ ọ wá fẹ́ ọkọ mi, mo bá wò ó pé nígbà ṣe àṣẹ ìwà retí tiẹ̀ náà tá a rí wípé bóyá yóò ṣe sọ pé bóyá òun tún wá dé, wípé kó tún ṣe máa ń fún mi lóyún, torí pé ìní máa ń dì nínú ìrìn àjò ayé mi pé máa fọkọ méjì. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, òótọ́ náà kò ní ṣẹ́ lọ́wọ́ o, àmọ́ pẹ̀lú pé kò ní ṣẹ́ lọ́wọ́, tó bá ti rí owó igbó tó sì mu, tó bá ti fagbó, tó bá ti yó, yóò lọ sùn ni. Kò sí wípé ìyànjú kan. Nígbà tí ó bá ti ṣiṣẹ́ násánà tọmọ na mọ́tò lẹ́gba yẹn, wọ́n bá ti ṣe, wọ́n bá ti fàwọ́ gbó sí tán fún un. Àwọn àyà àjẹ ni àmú ni, èmi náà ni mò ń tọ́jú àwọn ọmọ yẹn lẹ́nu wọn bá ń bá.
Ẹ màmá bínú, Ṣẹ́gun mà lóun máa ṣeré ni ọ̀rọ̀ kóòtù à ó máa fi kóòtù ṣeré ni, kò mà mí ni ẹ. Ṣẹ́gun mà mí ní kóòtù tó sọ, ó máa ń ṣeré ni. Ẹ kọ̀ǹtínú.
Àjẹ ní àmú ni, èmi ni màá máa dábọ̀. Mi ò dẹ̀ sọ wípé ó sú mi o, mi ò sì sọ pé rẹ̀ mí, àmọ́ wá ṣẹlẹ̀ wípé wá mú mi lóko kan, máa ń pe orúkọ oko yẹn ní Ìgbẹ́ ni owó wà. Ìgbẹ́ lowó wà tó mú mi lọ. Nígbà tó mú mi lọ, inú ẹ̀rùn ló mú mi lọ. Ó wá fi odò yẹn hàn mí. Nígbà tó fi odò yẹn hàn mí, ó ní wo odò yìí o, sórí tí òjò bá tí ó bá ti di wípé òjò ti dé, odò tó ń wò yìí, ká sọ pé mọ́ ká sá sọ pé mọ́ kọ́lé 3 story, mọ́ wá gbé, mọ́ wá fa àwọn pákó sí orí rẹ̀, yóò kún o, yóò tún gba àwọn orí pákó tí wọ́n ṣe yìí kọjá. Mo ní à kó sámọ̀sẹ̀ tí kò ní àsìkò ìgbà táwa bá wà níbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ òjò bá kémi àti ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nígbà tí òjò ká wa mọ́ bẹ́ẹ̀ ló bá bẹ̀rẹ̀ wípé èmi ṣe gbogbo èrò ọkàn tèmi wípé nígbà tó ti débi tí ń lọ yẹn, igbó tí mò ń bẹ̀ fún pé kó mọ́ fagbó mọ́, kò ní rí gàǹjì onígbó rẹ̀. Bó ṣe débẹ̀ báyìí, àwọn ẹ̀mẹ̀wá onígbó rẹ̀ pátápátá náà ló tún lórí. Nígbà tó dé, tó bá ti fagbó yìí tán nínà ni ọmọ gbó ti ń bá náà tán, ó tún lọ gbé ọ sódò ni. Kò sẹ́ni kankan tó fẹ́ béèrè rẹ̀ ní ọwọ́ mi. Kò dé sí lóòótọ́, torí pé mọ́mì mi ò fa mi fún.
Àmọ́ kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí lẹ fẹ́?
Nǹkan tí mo fẹ́, ìyà tán wá fi jẹ mí láti ọdún tí mò ń sọ yìí.
Ọdún ó dọdún kẹlò báyìí?
Ó sì tó bí ọdún 11 sí ìsinyìí.
Ọdún 11.
Bẹ́ẹ̀ ni, ìyà tán wá fi jẹ mí tí.
Tí màmá yìí gangan fi jẹ mí ọ̀nà, mo wá claim lẹ̀ lórí wípé kò yẹ kó lè rí bẹ́ẹ̀, ṣe bá bí àwọn làwọn náà. Nígbà tí mo wá wo ọmọ tí ọmọ tó ọmọ ọdún 7, tí kan tó ọmọ ọdún 4, nìyá yìí mọ́jà wá, àwọn màmá mi mọ́ dúró yìí tán wá fi agídí tán wá fi gbé ọmọ lẹ́yìn mi láì sọ pé mo jẹ́ wèrè. Mi ò sì ya wèrè, ìyá ní jẹ mí, mi ò ya wèrè rárá rárá. Náà wá fi agídí wá gbé ọmọ ní ẹ̀yìn mi. Ọmọ tán wá gbé lẹ́yìn mi, mo wá wá màmá yìí lọ bí tán ń gbé padà, mi ò bá wọn níbẹ̀ mọ́. Ìgbà mo wá bàbá wọn náà lọ, bàbá ti dàgbà.
Ìyẹn?
Ẹ̀yìn ò, èyí tó jẹ́ bàbá ọkọ mi. Bàbá ti di arúgbó. Nǹkan tá à ń sọ fún wọn, mo fún wa ní answer rẹ̀, àmọ́ mo rí i pé èjì wọn ti dàgbà ní òótọ́. Mo bá mu, mo bá ṣàwòrán kúkú. Mo wá tún wá àwọn ọmọ yìí, àbúrò mi yìí bá mi wá, àwọn tó jẹ́ mọ̀mọ́ náà bá mi wá. Àmọ́ nígbà tá a mọ̀ rìn àjò wọn mọ́, níbo wá ni àwọn ọmọ méjì ó wà sọlẹ̀ sí? Àmọ́ nígbà mo wá wà nínú Bódìjà níbi mo gbé ń sàárù kiri ni mo wá rí mọ̀mọ́ yìí. Nígbà mo rí wọn, mo ní, "Àẹ́kújọ́ mẹ́ta o, báwo ni àwọn ọmọ ń kọ́?" Wọ́n ní ó ṣe wá àwọn ọmọ rẹ̀. Mo ní mo wá wọn, ibi tẹ́ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ti parọ́ ẹ̀ mọ́ ní. Bẹ́ẹ̀ ni, àwọn ti parọ́ rẹ̀ wípé àwọn ò gbé bẹ́ẹ̀ mọ́. Mo ní níbo lẹ wá ń gbé? Mọ́ náà mọ̀ sọ̀rọ̀ létà. Ó dáa. Mo ara mi ò ságbà bí kí n sá ti rí àwọn ọmọ. Nígbà tí wọ́n ìjẹ́nísọ dá àwọn ọmọ rẹ mọ̀, tó bá rí àwọn ọmọ rẹ yìí ṣe fún ní èsì kankan, nítorí pé ó dàbí àpémọ́ sí memory mi tó ti sọnù láti ọjọ́ tó ti pẹ́, ó dàbí àpémọ́ sí sílẹ̀ fún mi ni pé ah, bó sọ ó dá àwọn ọmọ rẹ mọ̀, tó bá rí àwọn ọmọ rẹ yìí ṣe fún ní èsì. Mo kàn rẹ́rìn ni. Mo wá gbé abọ́ tèmi fi ń salábàárù, mo wá lọ bá ẹnìkan gbé èlùbọ́ níbi mo gbé ń lọ. Bí mo ṣe pàdé èyí tí mo bí kàn fún nìyẹn, òun náà gbé abọ́ alábàárù ní orí.
Ọmọ yín?
Ní ọmọ mi.
Òun dà?
Ọmọ yìí ni.
Èyí tó yìí?
Bẹ́ẹ̀ ni.
Òun náà gbábọ́ alábàárù sórí.
Bẹ́ẹ̀ ni. Ó gbé abọ́ alábàárù sí orí. Nígbà tó gbé abọ́ alábàárù sí orí, mo ní, "Ah, ọmọ, báwo ni?" Òun ò dá yín mọ̀, òun ò sì kàn. Mo ní.
Òun lọmọ ọdún 4 gbà náà.
Bẹ́ẹ̀ ni. Òun ò dá yín mọ̀ o, òun ò ṣe kí ni o. Mo ní ò lè mọ̀ dá mi mọ̀, ọjọ́ ti pẹ́ lóòótọ́. Mo bá yọ owó jáde lápò, mo bá fọmọ yìí ní 500, ó sì gbà lọ́wọ́ mi. Ó ní ẹ̀sìn mà. Mi ò sọ nǹkan kan fún pé mi ní Ìyá rẹ̀.
ìyá rẹ̀.
Mo wá ní nígbà olóòtú padà wá sí ọjà, ó ní àwọn tó ń bọ̀ ní Monday, ó fáwọn èké wá ní ọjọ́ Sunday. Tó o bá ti dé ní ọjọ́ Monday, wò ó, ibi elélùbọ̀ ń bí báyìí, ibẹ̀ lèmi mọ́ dúró sí láti sọ pé kí n sọ̀rọ̀ ajé tí n bá fẹ́ ṣe alábàárù ti tèmi. Bó o bá ti mú, tó o bá ti dé wá ń bí báyìí, màá bẹ́ẹ̀ ra nǹkan sílẹ̀, màá gbé nǹkan fún ẹ. Ọmọ yẹn dẹ̀ mọ kò àdé nígbà òdi Monday. Ọ̀rọ̀ yìí wá rú mi nínú ìwọ lọ́n kí á ní irú ayé tí mo wá yìí, sọ yẹ kí n tún ṣalábàárù káwọn ọmọ mi ò tún sí. Láti ìgbà mo ti bẹ̀rẹ̀ ọmọ bíbí báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí alábàárù, sọ wá yẹ kí n tún gbé igba alábàárù tí káwọn ọmọ mi ò tún gbé. Bí mo ṣàṣe, mo bá gba ọ̀dọ̀ àbúrò mi lọ, mo ní à, mo mọ̀ ní ọ̀rọ̀ kan tí màá dán mi ní ọkàn. Ó bá ní kí ni ọ̀rọ̀ náà? Ó bá ní ó jẹ́ mọ̀ pé àwọn ọmọ tá a ti wá ní àti ọjọ́ tó ti pẹ́ tá a rí irí tí màá padà rí àwọn ọmọ yìí, ìdí alábàárù ni mo gbé padà rí àwọn ọmọ mi. Ó ní rárá. Mo ní ìyìn parọ́ fún ẹ, nǹkan tí mo mú, nǹkan tí mo rí ni. Mo bá sàmù, mo bá mú ọ̀nà bá ní àjò débẹ̀ ní Monday. Tó bá ti di Monday, torí pé mi ò ní àti ìjà ní ara mọ́, n ò ní àti pé bóyá yẹn ṣe ń bá yẹn rojọ́ mọ́. Bó bá ti di Monday, àjò débẹ̀. Bá a ṣe débẹ̀ yẹn, bá a ṣe débẹ̀ ní Monday, a bá ń wá àwọn ọmọ yìí káàkiri, àsáré àwọn ọmọ yìí. Ó dẹ̀ lóun fẹ́ ra ọjà tóun fẹ́ tà. Mo ní mò ń sọ níbi ọjà tó fẹ́ tà. Tó o bá ti dé ibi ọjà tó fẹ́ tà, bá a bá rí wọn lónìí náà, kèkí ṣe kínní, á tún padà rí wọn níjọ́ tí wọ́n bá kó wọn wá sí ọjà. Ó wá ra ọjà tí ó tà tán, ó bá ní òun ò lè dá ọjà yìí gbé. Mo bá ní jẹ́ kí n bẹ wá alábàárù ní ìta. Ṣe rí nígbà tí ọmọ yìí ń bọ̀, èyí tó jákọ̀ bí mi bí sẹ́ńbò ni mo ti rí fèsì ẹ̀ lọ́ọ̀kan. Mo ní ó gbé òdòdó mi, mo bá bùsùn. Mo ní àbúrò mi, ọmọ tá à ń wá ni. Ó ní òun kẹ̀ wàá bá porúkọ rẹ̀. Ó ní ẹ níbo lẹ gbé dá mi mọ̀, kinní kan níyìn. Mo ní àwọn èkì sọlẹ̀, àwọn èsì ṣàjímọ̀ gbé, àwọn èèyàn bàbá yín ni wọ́n kó yín sápamọ́ fún wa ní àti ọdún yìí. Kéde sọ páwa náà wá yín, Làwọn èèyàn bá ní, ẹ gbé wọn lọ Àgídìgbò, kó mọ́ dàbí ìgbà pé ẹ jí ọmọ yìí gbé ni. Ọmọ yìí náà bá sì fi ẹnu kan ìròyìn níjọ́ yẹn wípé bí wọ́n ṣe mọ́ ṣe fáwọn ni bá ṣe wípé àbúrò òun fúnra ẹ̀gbọ́n bàbá òun ló fi abẹ yá lójú àwọn tí wọ́n bá fẹ́ na àwọn mọ́mọ́ sọ àwọn mọ́lẹ̀ náà ni tó bá dàbí rẹ̀ ẹlẹ́ àti ọ̀sẹ̀ ojú rẹ̀ ó ń bẹ níta ń bẹ yẹn tó ewu pé mọ́mọ́ sọ àwọn mọ́lẹ̀ náà ni. Torí náà kí n dáko kí n jọ kí n má jẹ́ kí àwọn ọlọ́lé mọ́. Mo ní tí a bá wá kọ̀ tábà jẹ́ kẹ́ ẹ lọ́lé mọ́, ìyá tẹ̀ ń gbọ́dọ̀ rẹ̀ yọkàn mọ́ dààmú káàkiri ni, kò ní mọ kókó ibi tí ọ wà. Ilẹ̀ ti sú lálẹ́ yìí o, àmọ́ tó bá ti di àárọ̀ ọjọ́ kejì, àfọ opportunity yẹn mọ ibi tẹ́ ń gbé tá a fi fún ọ ní lẹ́tà Àgídìgbò.
Ẹ ṣáà ti mọ bẹ̀, kí lè wá fẹ́ báyìí?
Nǹkan tí mo wá fẹ́ fún àwọn ọmọ yìí ni wípé àwọn ọmọ mi kán má jẹ́ mo ṣalábàárù mọ́, torí pé nígbà tẹ́mi gbọ́ ìròyìn, wọ́n ní ara bàbá wọn wípé ara wọn ni òyà táwọn fi gbé igba alábàárù lé wọn lórí, táwọn fi ní nígbà táwọn bá ṣalábàárù, táwọn bá sa gbogbo ẹjọ́. Àmọ́ èmi náà ń táwọn ọmọ lọ́wọ́ o, mo dẹ̀ ń tọ́ àwọn ọmọ kéékèèké lọ́wọ́, àmọ́ Ọlọ́run bá mi gbẹ́rù yẹn níbi tó gbé wúwo. Àwọn ọmọ mi kọ rẹ̀ fà ṣe kó o kiri pure water rí débi wípé mo sọ wípé ń gbégbá alábàárù lé wọn lórí, torí pé mo mọ ìyà tí mẹ́ńbẹ̀ ìṣẹ̀lẹ̀ alábàárù máa pààyàn díẹ̀díẹ̀. Kọ́ mọ́ gbégbá alábàárù láwọn ọmọ ti tèmi lórí mọ́. Àwọn ọmọ tèmi ò sí alábàárù mọ́. Èyí tí ó bá fi sẹ́nu sẹ́ńbẹ̀ kan fi sẹ́nu sẹ́, èyí tí ó bá sì níwèé lòun ọkà kan bá mi rán níwèé.
Ẹ ṣeun. Ntẹ́ ẹ fẹ́ ni pé kọ́ má jẹ́ káwọn ọmọ yín ó ṣe alábàárù mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ìyá wa, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá mi súnmọ́ kínní dáadáa. Yes ma.
Káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà. Mo ṣàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà wípé oore tẹ́ ẹ ṣe tí ó dìbí, Ọlọ́run ní jẹ́ ẹ ṣe.
Wọ́n ń gbọ́. Àmín.
Gbogbo wa náà lájọ ráàánú gbàpò.
Àmín.
Ó ṣẹlẹ̀ wípé lérí ọ̀rọ̀ àwọn ọmọ méjèèjì, ọmọ àbúrò mi ni wọ́n, iná bílẹ̀ mi sì kẹta nínú ọmọ ìyá, nínú ọmọ bàbá kan tí ó jẹ́ kí n fẹ́ kẹ́ ẹ dákọ̀ bàbá mi, torí pé kí ṣàwà nìkan ni bàbá mi bí, àwa la ṣíwájú, aláwọn àbúrò lẹ́yìn tó jẹ́ gbọ̀n kejì wa. Mi fẹ́ kẹ́ ẹ dárúkọ bàbá mi.
Tí bàbá òkè dùn.
Mi fẹ́ kẹ́ ẹ dárúkọ wọn rárá.
Àwọn èèyàn gan tiẹ̀ ti.
Torí bàbá tèmi popular gidi níbo, àkínṣọ́mọ Ìbàdàn, ṣùgbọ́n popular nìbàdàn yìí. Ó ṣẹlẹ̀ yìí pé nígbà tí àwọn ọmọ yìí tí wọ́n fi dọ́dọ̀ mi lóòótọ́, gbogbo ìgbà tí wọ́n fẹ́ra wọn, níwájú Ọlọ́run ọba ẹ̀rí àti ọjọ́ kan tí ó kù èmi àti sàárè mi, mo fi búra, èmi àti òjò níjàrí. Èmi máa ń dúró lérí pé gbogbo nǹkan táwọn àbúrò mi bá ti gbé wá, ó ti di ti tèmi. Torí náà gbogbo àwọn ìyàwó àbúrò mi àtàwọn ọmọ bàbá gan, èmi máa ń mú gbàjà tí mo fi máa ń pọ̀n wọn ni, torí pa síwájú ni mo jẹ́. Gbà tó sì di wípé ọ̀rọ̀ wáyé láàrin wọn, ṣé rí tá a bá ní ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ọjọ́ ò lọ.
Ah, ọjọ́ tiẹ̀ ti lọ gan tẹ́lẹ̀.
Mi wà fẹ́ nǹkan fẹ́ torí ọ̀rọ̀ yẹn ó máa gún àwọn ogun kejì mi, mi fẹ́ kó gún wọn rárá rárá.
Ẹ kàn sọ kókó. Ẹ Màmá, ṣe rí n tí mo kàn fẹ́ yẹ ká lọ ni.
Point ni mo fẹ́ sọ.
Fine, n tó béèrè fún yẹn, bó o ló ṣe lè work?
Daddy wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún mi láyè díẹ̀.
Láàrin ìṣẹ́jú bíi 5.
Ẹ fún mi láyè díẹ̀, toró ní pé ìjà ni mo fi wá gbà wọn ọmọ lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ní ọjọ́ tí màá lọ gbé Àṣàbí, ìgbà tóun àtọkọ ẹjọ́ travel, òun nìkan ó padà wá àtàwọn ọmọ, ó wá bá mi nílé ọ̀dọ̀ mi ládékilẹ̀ tí mò ń gbé ńgbà yẹn nílé ọkọ mi. Ìgbà tó dé, ó lóun wá káwọn ọmọ fún mi. Ó ní ìlé gbọmọ lọ́wọ́ rẹ, tọkọ rẹ bá dúró máa gbà. Ìgbà tó di wípé ó lọ létà, mo padà lọ sílé wọn, wọ́n ní kò sí nílé. Mọ̀mọ́ rẹ̀ fún mi lésì wípé ṣáwọn làwọn bímọ fún wa ni. Ìgbà tó bá rí kájọ máa sọ, èmi kúrò ń bẹ̀. Ó wá dìgbà tó di wípé àbúrò mi kan tán bílé bàbá, tán bílé ọkọ ẹ̀, ìyẹn ṣá pè mí lórí fóònù wípé ìyá Fáìdá ti wà ní ilé wọn o, pé ó jáde ọmọ wa o. Mo ló dá màá wá. Mo ṣá lọ níjọ́ yẹn. Mo ṣe kúrò ní géètì, mo bá lọ síbẹ̀. Bí mo ṣe débẹ̀, mo bá kí ẹkújọ́ mẹ́ta. Mo ní, ìyá Fáìdá, mo ló ga o. Mo ní ṣe yẹ, mo ní ṣe bẹ́ẹ̀ yẹn ṣe mọ́ sáré kọ̀kọ́ tí mo sáré lọ bímọ síbòmíì náà nu. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá o. Mo ló ti yá lọ sáré, o ti lọ bímọ fún sí ẹlòmíì. Mo ní ọmọ tọ̀dọ̀ tí wá gan, ìwọ náà wò bó ṣe rí, ó ti ẹ̀jẹ̀ òpọ́dún 2, òjò yẹ pé ọdún 3 tó fi lóyún lé. Mo ní ṣèbí ńgbà tó káwọn ọmọ wá, mi sọ wípé mi ìgbà wọn, ṣùgbọ́n mo sọ pé kó jẹ́ kọkọ rẹ dé ni mo sọ fún ọ. Mo ló ti wá sáré lóyún lé. Ó ní kí mọ́ bọ́ rojọ́ o. Mọ̀mọ́ rẹ̀ wọ́n ṣàtàgbá mi níjọ́ náà. Mo ló dà, kò sí wàhálà. Ó lọ́mọ yín nu. Mo ní ẹ bá ń gbé níwájú Ọlọ́run ọbẹ̀ rí. Mo gbé Àṣàbí kúrò ń bẹ̀ pẹ̀lú aṣọ ẹyọ kan lọ́rùn níjọ́ náà.
Bẹ́ẹ̀ sì gbọmọ́jọ́ náà nu.
Mo ṣe gbọmọ wálé nìyẹn.
Ìyẹn àgbàlagbà bí?
Kékeré yìí.
Àbúrò.
Tó jẹ́ ọmọ ọdún 4 gbà náà.
Ó wà lọ́mọ ọdún 1.5. Tí n bá parọ́, kí ṣẹ̀dá rẹ̀ kò fìyà jẹ mí. Ọmọ ọdún 1.5 ni lọmọ yẹn wà lọ́dún náà. Mo bá gbé ọmọ yẹn, mo gbé wálé. Bí mo ṣe gbé lọ́dọ̀ sísítà mi, àǹtí mi bá ní, à, ìyá Lábísí, ọmọ yìí, mo ní kò ní kú. Tó bá jọ ọmọ bàbá mi o, mo ní kò ní kú. Mo gbọ́ ọmọ yẹn tó rágbó lèmi ń tà, mo gbé kọrí sí ọjà, mo lọ kàgbó fún lóríṣiríṣi, mo ṣáà ń tọ́jú ọmọ yẹn. Ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi, mo ò béèrè ẹnìkan, kò béèrè nǹkan kan, ẹnìkan kò sọ nǹkan kan lé lórí mọ́. Ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi, èmi ń tọ́jú ẹ̀. Kì í ṣe pé mi náà ò bímọ o, mo bímọ o, mo ń tọ́jú ẹ̀. Ó wá ṣẹlẹ̀ yìí pé ìgbà tó di ijó ọ̀tún àwẹ̀ kan, bí àbúrò bàbá rẹ̀ ṣe pè mí nù náà nídàájí, mo ṣe ń jí lórí bẹ́ẹ̀dì náà ni wípé ìyàwó àwọn èèyàn ìyàwó Saheed o, wọ́n ti wá fi ọlọ́pàá di aró mú òun o. Kí ló ṣẹlẹ̀? Ó ní Saheed lọ síbẹ̀ lánàá, ó sọ wípé wọ́n bò mú ọmọ òun Fáìdà, wípé wọ́n sọ wípé kò sí Fáìdà ní Ìbàdàn, pé Ìwó ló wà. Tí ẹ ti wá jẹ́, mo ní ọ̀dà, mò ń bọ̀. Mo sì múra lójú ẹsẹ̀ mi ìwẹ̀, mo kàn múra ni, mo bá kọrí sí di aró. Mo bá pe bàbá rẹ̀, bàbá Fáìdà, bá a pàdé mi ní di aró o. Bí mo ṣe débẹ̀, wọ́n bá mú òun náà, wọ́n bá tì mọ́lé. Wọ́n jẹ́ àwọn méjèèjì ńjọ́ náà, wọ́n ṣá tì wọ́n mọ́lé. Gba wọ́n tì wọ́n mọ́lé, bó láti fẹ́ ṣe lé? Wọ́n ní béèlì. Èmi náà mo ṣá lọ wówó tí mo fi béèlì àwọn méjèèjì jáde. Àwọn ọlọ́pàá wá bá wa dáńjọ́ yẹn wípé ìgbà wo ni wọ́n mú ọmọ rẹ̀ wálé. Wọ́n ní tó bá dìgbà léyà wípé wọ́n mú Fáìdà wálé. Ó ṣàṣẹlẹ̀ yìí pé bóyá bí ijọ́ kẹrin àbí nǹkan tá a ṣá kúrò nídìí aró, bí ọkọ mọ̀mọ́ rẹ̀ ṣe pè mí nù, bàbá àfà, wọ́n ṣá pè mí jọ́ náà, "Hello, ìyá alágbo, wọ́n ti mú ọmọ rẹ̀ wálé o, kí n wá o." Mo ló dà, mo bá pe bàbá wọn, mo pa wọn, mo pe sísítà mi, mo pe àbúrò tèmi náà tó tún sọ lé mi, mo bá pè wọ́n, aṣájọ pàdé ní ilé wọn lókè odò. Bàtà débẹ̀, wọ́n ṣá kí wa. Kó tó di pé wọ́n mọ́ ọmọ wálé, mo wá mú, mo wá padà lọlé, mo lọ mú àṣàbí, mo múra fún un, aṣọ tí mo rà fún wọn gbà túnra ẹ̀, mo mú dání, mo wọ̀ fún bá ọmọ yẹn wá. Gbogbo wọn ṣe ní máa ní à ṣé rọ ìmọ̀ ní kinní kan kinní kan. Wọ́n ti ṣàdúrà fún mi níwájú Ọlọ́run ọba ẹ̀rí lọ́jọ́ náà. Wọ́n ṣàdúrà fún mi pé à, mo kú ìtọ́jú rẹ o, ọlọ́ọ̀bá ni wò ó, kinní kan kinní kan o. Èmi ṣe tèmi fọ́lọ́run ọba ni. Nígbà tó sì rí pé ọmọ yẹn wálé, wọ́n bi ìyá rẹ̀, ìyá rẹ̀ ní òun ò fọmọ òun lé Saheed lọ́wọ́ o.
Èmi àti yóò jọ jókòó.
wípé Kí n mọ èmi ní Èmi ni kí n máa mú ọmọ lọ.
Ẹ jọ̀ọ́.
Láíláí.
Mo ní kò lọ́lọ́ ńlá, ìwọ ló bí àwọn ọmọ rẹ, ìwọ ló mọ bó ṣe rọ bí wọn. Mo bímọ, kì í ṣe pé mi ìbímọ dé pé máa gba ọmọ rẹ sọmọ, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run rán mi nínú ayé àwọn ọmọ yìí ni lèmi ṣe. Ó ṣẹlẹ̀ pọ́n méjèèjì wà lọ́dọ̀ mi, mò ń tọ́jú wọn, mò ń tọ́jú wọn, mò ń tọ́jú wọn títí títí títí. Bàtẹ́mi kúrò ní Adékilẹ̀ tí bàbá àwọn ọmọ mi ṣàìsí, èmi kúrò ládékilẹ̀, mo dágbálé, torí kẹ́mi tó bí àwọn ọmọ tèmi, kí n tó bá wọn tí wọ́n jẹ́ pé kìnìún lágbà ọkọ mi àkọ́kọ́ ti kú báyìí, lèmi ti bọ́ sí skẹ́ẹ̀tì dànù, mo ti kí ṣòkòtò bọ̀dí, mo ti mọ̀ pé ọkùnrin lọ́lọ́run fẹ́ dá mi, mo ti ń dá bùkátà ayé tèmi gbé. Mo lọ gbalé, mo sì ń tọ́jú àwọn ọmọ mi, mò ń ṣiṣẹ́ mi títí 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 gbà tó sì di ọjọ́ tí ṣe náà ló jẹ́ kí n fẹ́ gé ló jẹ́ fẹ́ gé kúrú o.
Màmá, a fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn ní Làlátùlù Kọ́dírì. Ó ti ń Ìṣẹ́jú 5 gan ti kọjá.
Ló jẹ́ fẹ́ gé kúrú. Ó wá ṣẹlẹ̀ yìí pé ní ọdún tó lọ, ara bàbá àwọn ò yá láti December.
Ìyẹn Saheed.
Ẹ̀hẹ́, ara ẹ̀ ò yá, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan. Àtọmọ ìyá àtàwọn ọmọ bàbá mi ńlájọ pawọ́pọ̀ tàjọ tọ́jú ẹ̀ ládìí Ọ̀yọ́ tọ́lọ́run fi dá padà fún wa. Ìbá wà ń bí lálẹ́, ṣùgbọ́n àwọn dáàdì wa sọ yìí pé kó wá nílé kan tún tọ́jú ẹ̀, ló fi lọ, ló fi travel. Aṣàtọ́jú ẹ̀, ṣé àmọ́ pé èmi ni mo lọ mú nínú ilé ibi tó ń gbé, wípé kò sí níyàwó, kò fẹ́ yàwó nǹkan látìgbà yẹn, àwọn méjì náà ni ó gbọ́kànlé. Mo ṣàlọ́ mú wípé àti máa lọ láti ilé ọ̀dọ̀ mi sílé rẹ̀ jẹ́ ẹrẹ ló ń gbé, géètì lèmi ń gbé, yóò fẹ́ mọ́ nira, ṣùgbọ́n tó bá wà ní ìkíà mi, nǹkan tó bá fẹ́ jẹ, nǹkan tó bá fẹ́ mu, á lè máa ṣe fún un lójú ẹsẹ̀. Mo fi lọ mú un, inú gbogbo àwọn àbúrò mi yòókù náà sì dùn sí bí mo ṣe lọ mú un sọ́dọ̀. Mo ṣáà ń tọ́jú ẹ̀, à ń tọ́jú ẹ̀, gbogbo àtọmọ bàbá àtọmọ ìyá jọ pawọ́pọ̀ àtọ́jú ẹ̀. Ó wá ṣẹlẹ̀ yìí pé láàrin ìgbà yẹn kò sí owó lọ́wọ́ mi ní gbogbo January, February, gbogbo iṣẹ́ mi, ọjà mi ti lò, sí nǹkan lọ́wọ́ mi mọ́. Màá wá wò wípé kí ni mo fẹ́ ṣe o, tí n bá ní káwọn ọmọ yìí kán kiri pure water, pure èló ni wọ́n fẹ́ pa níbi pure water tó fẹ́ tó bàbá wọn jẹun, tó fẹ́ táwọn gan jẹun, tèmi gan fẹ́ jẹun.
Àwọn ọmọ mi, twins tèmi, àwọn méjèèjì, wọn ò tí ì ṣe freedom o, ṣùgbọ́n wọ́n ń rówó, wọ́n dẹ̀ lọ school. Mo sọ fún wọn wípé ẹ̀yin méjèèjì, mi ì lè mọ́ dá fún yín, lè mọ́ fún yín lówó oúnjẹ mọ́ o. Ṣé mọ̀ pé ara bàbá Fáìdá ò yá, èmi náà mò ń tọ́jú ẹ o. Mo ní mi lè mọ́ fún yín lówó oúnjẹ mo, ṣùgbọ́n tó bá ti dáná, màá mọ́ fún yín lóúnjẹ. Ẹ jọ̀ọ́, wọ́n láwọn ọmọ yìí nǹkan. Mo ní àwọn kéré, ọmọ kékeré làwọn. Mo ṣáà ń ṣe nǹkan tọ́lọ́run rán mi. Ó wá di ọjọ́ náà, mo ṣáà wà jókòó, mò ń sunkún. Bàbá wọn fẹ́ lọ sádé Ọ̀yọ́ fún check up. Ah, kò wá sówó nǹkan lọ́wọ́ mi. Mo wá ń sunkún. Ẹnìkan bá ní à, ẹ jẹ́ mọ́ para yín, ẹ jẹ́ mọ́ ṣe gbá, tẹ́ ẹ bá lè lọ Bódìjà. Ní ìdè bẹ́ẹ̀ rí láyé mi, ń ṣeré, mi ń ṣiṣẹ́ ń bẹ̀ rí. Èèyàn pàtìjú mọ́ra náà ni o. Mo ní táwọn ọ̀pọ̀lọpọ̀ tán mọ̀ mí, tán bá wá rí mi ní inú Bódìjà, èmi tí mo wà ní géètì, inú waste management ni mo ti ń tàgbo. Kò sẹ́ni tí ó mọ̀ mí níbẹ̀. Téèyàn bá débẹ̀ lẹ́yìn tó bá lóun béèrè ìyá àbèjì ṣàlàyé alágbo, kò sẹ́ni tí ó mọ̀ mí níbẹ̀. Ìlàjì géètì mọ̀ mí dáadáa. Mo ní gbajúmọ̀ ni mí ní géètì. Ah, ẹni yẹn ni ẹ pamọ́ra ni o. Ah, mo lọ. Ọjọ́ tí mo lọ, mo sunkún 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 lọ́jọ́ náà sí Bódìjà.
Tẹ́ ẹ lọ Láti lọ ṣe kí ni?
Láti lọ ṣiṣẹ́, lọ ṣe alábàárù.
Alábàárù.
Níjọ́ yẹn mo ṣáà lọ, mo sunkún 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 sunkún. Bí mo ṣe dé lálẹ́, mo ní bàbá Fáìdà, mo ní mi ì tiẹ̀ ta púpọ̀, mo ní ṣùgbọ́n torí tiẹ̀, mo ní ló jẹ́ kí n lọ kó lè máa jẹun. Mo ní à pé Ọlọ́run ó sì jọ òun sànjọ́ fún mi. Ó ṣàṣàdúrà fún mi. Ó wá dijọ́ Saturday tí mo tún lọ, toríjọ́ Thursday ni mo kọ́kọ́ lọ. Ó wá dijọ́ Saturday ni àṣà ìbá ní mọ́ èmi, ẹ mọ́ sunkún, ẹ jẹ́ kí n tẹ̀lé yín, ẹ jẹ́ kí n tẹ̀lé yín. Gbẹ̀yìn daddy mi ó lọ sí hospital níjọ́ Monday, ẹ jẹ́ n tẹ̀lé yín. Mo ní à, mo ní inú mi ò dùn mí gan tí mò ń lọ. Àwọn ìbá ní ẹ jẹ́ ó tẹ̀lé yín, nǹkan tó náà bá tán pa ẹ lè sàpọ̀, bàbá rẹ̀ ó lè mú lọ ibi tó fẹ́ lọ.
Ìyẹn àbúrò.
Ìyẹn Àṣàbí, ọmọ kékeré yẹn. Aṣáájọ lọ níjọ́ Saturday. Bá a ṣe wá lọ, ọjọ́ Friday ni mo rí ìyá wọn. Bó ṣe rí mi ní ṣọ́ọ̀ṣù, ó yà lẹ́nu wípé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ó ti ń wò mí, èmi ò tiẹ̀ tètè rí ojú èmi àti ẹ̀kan ṣe bẹ́ẹ̀ ni bá ní ẹ́ ìyá Fáìdá láti yọ ọdún yìí. Ah, mo lè ṣàbíamọ o. Mo lóò tiẹ̀ wá béèrè àwọn ọmọ rẹ rárá rárá báyìí. Mo ní kò dáa. Mo ní ìwọ ló bá àwọn ọmọ rẹ, mo lé mi bọ́ tọ́jú wọn ni. Mo ní kàn ọmọ rẹ tó ṣe nǹkan kan fún mi, ìwọ ni wọ́n ọkọ ṣe nǹkan fún tán bá ti mọ̀. Mo lóò tiẹ̀ wá béèrè àwọn ọmọ rẹ. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀, mo lè ṣàbíamọ o. Ó ní kí n jọ. Ó lóun wá mi lọ ilé ọ̀dọ̀ mi ládékilẹ̀. Ó ní kí ló dé tí mo fi wá bí? Mo ní ha, mo kàn rẹ́rìn-ín. Mo ní ha, ọlọ́rọ̀ pọ̀ ń bẹ̀. Mi fẹ́ sọ fún wípé ara bá ń wò yá. Mi ní fóònù lọ́wọ́, fóònù mi ti bàjẹ́, Android phone ni mò ń lò, ṣùgbọ́n ó ti bàjẹ́. Mo wá yọ síìmù mi sórí fóònù bàbá Fáìdà wípé ẹni tó bá fẹ́ pè mí á lè pè mí sórí ẹ̀. Mo wá yọ síìmù mi sórí ẹ̀, mi sì mú fóònù rẹ̀ lọ.
Mọ́ ìṣẹ́jú 4 pé ló kù fún wa lórí ètò yìí pátápátá.
Mi mú fóònù lọ. Bá a ṣe rí àná ni mò ń ṣàlàyé fún yín o. Mo wá sọ fún mo ní à mo ní kò sí fóònù lọ́wọ́ mi.
Tètè lọ
Mo ní mi ìbá fún ọ ní nọ́mbà mi, ṣùgbọ́n tí mo gbọ́ngbọ́n kí n fún ní nọ́mbà mi jọ́nà kà ní fóònù wà lọ́wọ́ mi, ṣùgbọ́n owó ọkọ rẹ̀ ní fóònù wà. Tí n bá ní mo fún nọ́mbà ìjọ náà, tó bá pè mí, ìyẹn ní ògbé ní ilé sọ tó lè ṣẹlẹ̀ ni mo fi sọ yí pé màá fún ọ ní nọ́mbà mi létà. Ọ̀rọ̀ pọ̀ bí a mọ̀ sọ̀rọ̀. Ó wá dijọ́ Saturday, tọmọ yìí tẹ̀lé mi lọ. Bá a ṣe wá lọ, mi mọ̀ bá ń ríra wọn bí mo ríra wọn. Ọmọ náà sọ nǹkan kan fún mi pé òun rẹ́ nìkankan. Ó wá di ọjọ́ Monday tí bàbá wọn lọ sí hospital. Mo wá ní à, kò sówó lọ́wọ́ mi o, bàbá Fáìdà, bò la ṣe fẹ́ ṣe o? Fáìdà bá ní mẹ̀mí, ẹ jẹ́ n tẹ̀lé yín. Nígbà Ṣàbí ti lọ sí school, ẹ jẹ́ n tẹ̀lé yín, pé owó tóun bá tẹ́ bá sì kọ́kọ́ pa, tóun náà bá pa, òun ò mú wálé.
Ilé tí Ilé tí Fáìdá ò lọ school tiẹ̀?
Ìyún ọjọ́ Monday. Òun ti lóun ò lọ school mọ́.
Mọ́.
Ó lóun fẹ́ kọ́ṣẹ́ ni.
Sọmọ ọmọ ọdún mélòó ni?
Go 17 years báyìí.
Ọmọ àgbàlagbà wọn àbí?
Ó lóun ò lọ school mọ́, pé iṣẹ́ lòun fẹ́ kọ́. Mo sì bá lọ yanjú ibi iṣẹ́ rẹ̀ pé táwẹ̀ bá ti tán.
Kílé tó lóun ò lọ school mọ́?
Ọmọ mi ò mọ nǹkan tó rí o tó fi lóun ò lọ.
Sáwọn ẹ̀gbọ́n àwọn tọ́jọ́ ń gbé lé wọn lọ, kò sẹ́ni tó lọ school ní gbogbo wọn ni?
Wọ́n lọ school, olólùwọ̀n ò lọ mọ́. Àbúrò gan lọ, olólùwọ̀n ò lọ mọ́.
Kò ṣe ní lọ school.
Olólùwọ̀n ò lọ mọ́. Mi sọ pé mi.
Ń gbọ́, kílé tó lọ school mọ́? Máa pín pàṣẹ bí ní ọwọ́ tí mo ní ọwá. Kílé tó lọ school mọ́?
Torí pé kò sówó kankan lọ́wọ́ mọ́ mi kọ́ ní ìsìtẹ́ máa ní kí.
Ṣé torí pé kò sówó lò fi lọ school?
Bẹ́ẹ̀.
Ṣé mi ni mo ní kó má lọ school mọ́?
Rárá, fún àwọn sọ fún mi.
Ẹbí?
Rárá, ẹ ti sọ fún un.
Ó ṣẹ̀ṣẹ̀ lè
Ó ní kò sówó lọ́wọ́ yín lòun ò fi lọ sùkúù mọ́.
Ẹnu ìgbà tí gbogbo ọjà mi run down nínú oṣù kásàpé nínú oṣù tó lọ, ní oṣù kejì náà ni gbogbo ọjà mi run down.
Àmọ́ ẹ gbọ́ mi dáadáa torí àkókò ti lọ. Ah, ẹ má bínú.
Mi ìbínú.
Ẹ má bínú.
Ah, Ìbínú ìbínú báwo?
Má Bínú. Ah, ìmọ̀ ṣé àwọn lẹ́ẹ̀kan tí obìnrin yìí dárúkọ bàbá yín, ẹni kó má dàkọ wọn torí bàbá tó popular tí wọ́n ló kọ ni. Ṣé wọ́n dẹ̀ bàbá yín náà kọ́?
Bàbá mi ti kú.
Wọ́n ti kú.
2020.
Àwọn ẹbí dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ sí yín?
Ṣé àwọn àbúrò mi yòókù?
Àtàwọn abẹ́yọba kan ní o, àwọn ọba kan yín, àbáwọn àbúrò yín, àbáwọn àbúrò ọmọ tó ṣẹlẹ̀ sí yín.
Àwọn ọmọ ìyá mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí gbogbo wọn la jọ pawọ́pọ̀, àtọ̀bà kan mi àti àwọn àbúrò mi la jọ pawọ́pọ̀ tọ́jú bàbá wọn, ṣùgbọ́n ọ̀dọ̀ mi ni bàbá wọn wà. Èmi ni màá fún ní jíjẹ àti mímu. Nǹkan tó fà á nìyẹn.
Ìyá yìí, kí ló tó lè tọ́jú àwọn ọmọ yẹn, kó o kú wá gbàrú yẹn, kó máa tọ́jú àwọn ọmọ rẹ tó fi kó wọn mọ́ sọ́dọ̀ wọn?
Mi ò kọ́ ọmọ sọ́dọ̀ wọn.
Ẹ̀ ń gbà tó wá fẹ́ Because ṣe rí time ti lọ.
Oh God.
Daddy.
Adẹ̀ ń lọ, ẹ wò, ẹ ṣe sùúrù.
Ẹ jẹ́ kí
Ẹ lọ pápápá tó yà, àkókò ń lọ, ẹ jọ, àkókò ń lọ, a sì ń lọ, aago 12 ti fẹ́ lù yìí.
Kì í ṣe yí pé ọdún yìí àwọn ọmọ dọ́dọ̀ mi.
Ẹ lọ pápápá Láti ọmọ ọdún bíi 11.
Ọdún 11 òní tán sì wà lọ́dọ̀ mi. Àwọn ọmọ sì ní tẹ bá ráwọ̀jà lára wọn, ẹ sọ fún mi.
Ẹ tí wọ́n ní wọ́n ní lọ lé ìmọ̀ ọmọ ọdún mélòó, ọmọ 17 years. Ẹ mọ̀ pé ẹ̀kọ́, màmá, màmá, ẹ máa gbọ́ mi.
Mi sọ pé kó mọ̀ lọ lé
Màmá, we need a sì máa padà jókòó. Bàbá àwọn ọmọ yẹn gangan, àkáwọn kó yọjú, káwọn ẹbí ó yọjú bóòlù ọmọ yẹn, ọmọ kọ́lọ́n kó ṣàánú, kọ́lọ́n kó ṣàánú wa lóta wa yìí, kọ́lọ́n kó ṣàánú wa. Kò sẹ́ni ó gbọ́n tán, kò sẹ́ni ó mọ̀ ọ́ ṣe àfẹ́tọ́lọ́run bá kọ́, ṣùgbọ́n ìbànújẹ́ ni ó jẹ́ fòbí fúnra rẹ̀. Ẹ máa gbọ́ sítórì yìí.
Ẹ mi.
Ẹ gbọ́ mi, màmá, mi ń dá yín lẹ́bi o.
Ẹ dá mi lẹ́bi.
Rárá o.
Ọlọ́run ni kó mọ̀ dá mi lẹ́bi.
Mi ń dá yín lẹ́bi o.
Torí mo tiẹ̀ dúpẹ́.
Mi ń dá yín lẹ́bi o.
Látọdún 11, Ọlọ́run jẹ́ kankan ó yọ.
Mi ń dá yín lẹ́bi o. Ọlọ́ọ̀ba tó ní yín mọ̀.
Ẹ dá mi lẹ́bi, mo fara
Ẹ gbọ́ mi ṣé, ah, mo ní ìdá yín lẹ́bi. Ẹni tí n bá dá yín lẹ́bi, tí mo dá yín lẹ́bi ni? Ah, mo ní ìdá yín lẹ́bi.
Tí bá jẹ́ pẹ́bi ló tọ́ sí, mo fara mọ́. Òótọ́ ni, òótọ́ ni iṣẹ́. Ọlọ́run ni kó mọ̀ dá mi lẹ́bi. Èèyàn lè dá yàn lẹ́bi, èèyàn lè mọ̀ dá yàn lẹ́bi. Ọlọ́run ni kó ṣàmọ́ dá yàn lẹ́bi.
Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán?
Èmi ti ṣe tán.
Ṣe rí gbogbo wàhálà tóbi bá ń ṣe, yóò bẹ lọ́hùn kí kọ́mọ ó san, àbí kò sì ní jẹ́ ìdùnnú fòbí kankan. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹníjọ́ tí ẹ kọ́kọ́ lọ sí Bódìjà, ó jẹ́ bànújẹ́ fún yín, bẹ́ẹ̀ sun ẹkún gan. Kò wá ní kò wá sóbí ọ̀hún, kò sábìyàmọ́ ọ̀hún tó yẹ pé ó ń gbàrú àrù yẹn, ó ń gbìyànjú káwọn ọmọ yẹn ó tú, káwọn náà ó lè jẹ. Tó bá ti jẹ́ pé yes, òbí ń gbàrú, ọmọ ń gbàrú, wàhálà ti wà. Àfi kí ẹ̀yin ti wá ọ̀nà.
Ẹ wá dúró, ó lóun Àrùn yẹn ló fi ń tọ́jú àwọn ọmọ yìí o.
Ẹ ṣe sùúrù. Ah.
Pé kí wọ́n máa sọ káyìn kéèyàn máa yan.
Ṣé yóò wá? Ẹ wá gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Yín nìsín ni wípé láti gbà tán ọmọ yẹn ti wà ló ń tọ́jú wọn.
Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi, ó yẹ ẹ gbọ́ mi. Ìyá wọn gbàrú láyé ọ̀tọ̀, ọmọ wà lọ́dọ̀ tiyín nítàn mọ́ pé yes, níbi táwọn ọmọ kú wa fine, kò mọ̀ pé ó lóun ti wá yín tẹ́lẹ̀, ẹ ti kókò mi tí ẹ wà, ẹ dẹ̀ ń òun ò mọ̀ bí tí ẹ wà mọ́. Ó wá padà pàdé ọmọ rẹ̀ nídìí Fine, ní ẹ̀yin ẹ máa gbọ́ mi, ó pàdé tiyín, ẹ ti jọ sọ̀rọ̀, ó rí yín pẹ̀lú tẹ̀sí, kò nígbàgbọ́ pé ó lè pàdé ọmọ rẹ̀ láàrin ìjà.
Èmi ló kọ́kọ́ rí o.
Ó wá padà pàdé ọmọ rẹ̀ láàrin ìjà, tóun náà gbé gbá àárù dání. Ṣé inú rẹ̀ ó kọ́ dùn sí ná? Àkọ́kọ́ nu. Fine, gba tí ó dẹ̀ wá tó wá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà tí àwọn ọmọ wà lọ́dọ̀ yín, tẹ́ ẹ bá ní tó wọn ẹ̀ ní lọ́bẹ̀, tẹ́ ẹ bá ní tó, tẹ́ ẹ ní tó tó tún ṣẹ́kù, ẹ̀ ní lọ sí di alábàárù. Ọlọ́run nìkan lọ́ba tí máa tó lè ṣe gbogbo nǹkan tán o, òun lọ́ba tó lè tó wa tán o. Gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tó wà ní ipò báyìí tí tó jẹ́ pé kò yé ṣe ìdùnnú wọn, Ìgbàlódé kọ́lọ́mbà yígbà òun padà. Èyí tí wọ́n fẹ́ ká ṣe lélẹ́yìí, ṣe rí Mr. Saheed, á fẹ́ rí wọn àtàwọn ẹbí. Ṣe rí, ẹ máa gbọ́ mi.
Ẹ jẹ́ kẹ́ ẹ
Mr. Saheed, á fẹ́ rí wọn. Fine, òun náà ó wà lórí àkéte àìsàn, Ọlọ́run sì ti ṣeun, ara ti ń mókun. Ṣe rí, tóun bá jókòó, ẹ̀yin tẹ̀yìn ṣe yìí, Ọlọ́run bá ń gbọ́, ẹ̀ ń ṣe alájọbí ni kékú sẹ́yìn lẹ́kú bí wọn, ṣùgbọ́n ẹ̀ ń ṣe ta alájọbí. Ọlọ́run ó dẹ̀ yóò kún yín lọ́wọ́, ẹ̀ ní jẹ̀bi àti kọ̀kọ̀ àti gbangba. Àmọ́ ẹ jẹ́ kí a wá ọ̀nà, ó bá jẹ́ pé ìgbìyànjú tàwa náà ó kún tí gbogbo ẹ̀ ó fi jọ ó papọ̀. Eléyìí tó lóun ò lọ sùkúù yìí, kì í ṣe pé ẹ máa gbọ́ ohun tó ń sọ, kì í ṣe pé ó kẹ̀ fínífílọ̀ pé òun ò lọ sùkúù mọ́. Ó nígbà tí ò sí owó lọ́wọ́ yín tààrà ló ń fi rò pé kóun ó tún má gbé bùkátà yẹn lé yín lọ́rùn, òun lọ sùkúù. Aago 12 tí ó kù ìṣẹ́jú 2 táwa lọ. Màmá wa, ìgbà tí àyè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò sọ pé òun fẹ́ gba ọmọ, ó ní òun fẹ́ kí ibi táwọn ọmọ òun wà, òun ò fẹ́ jẹ́ kí wọ́n gbé gbàárù yẹn mọ́.
Ẹ wá bi léèrè pé ńjọ́ tó ti rí wọn, ṣó padà rí wọn nínú Bódìjà?
Kò mọ, kò lè pàdé wọn.
Ṣé mi ò ṣiṣẹ́ fún wọn jẹun?
Ẹ ń ṣe.
Ṣé gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, èèyàn ṣe nítorí ijọ́ kan tí ó kú òun nìkan nínú sáré.
Ọlọ́run san. Ọlọ́run ni ó san.
Gbogbo ṣé rí gbogbo nǹkan tí anybody bá sọ, kódà mo fara mọ́. Torí gbogbo tí mo ṣe, mo ṣe níjọ́ tí ó kú èmi àtọlọ́run àti sàárè mi ìní mo fi ṣe gbogbo tí mo ṣe.
Ọlọ́run san.
Ọlọ́run nìkan ní ọ̀sán kálukú lẹ́sàn.
Àmín.
Èmi ò bínú. Nǹkan tó yẹ kó fi san fún mi ló fi san fún mi o, fódìdí ọdún 11. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀nà ọpẹ́ mi tiẹ̀ pọ̀, torí pé kí ni ó rí àwọn ọmọ yìí, nǹkan kan ìmọ̀ sẹ́nu kọ́kọ́kọ́ pé nǹkan mọ̀ ti kú nínú àwọn ọmọ yìí. Ọlọ́run ṣe.
Ọlọ́run a dúpẹ́. Bó o láṣẹ rí bàbá wọn?
Ṣé ẹ rí ti bàbá wọn, ti bàbá wọn, ti bàbá wọn kò lè wá.
Kò ní wá.
Kò ní wá.
Kí ló dé?
Ṣé ẹ rí àwọn àbúrò mi, àbúrò mi òun ìgbélé, òun ìgbélé àjù márùn lọ ìní. Ṣé àwọn ọba kan mi ni màá wá lọ pè?
Ẹ bàbá wọn ni.
Pè wọ́n.
Bàbá wọn kọ ẹni bàbá wọn ò ní wá.
Bàbá wọn ò ní wá.
Kí ló dé?
Kò ní wá.
Kí ló dé, màmá?
Bàbá wọn ò ní wá.
Kò nídìí.
Ìdí ni wípé ọjọ́ tá a ti wá, mo mú lẹ́yìn wá tó ti wípé bára rẹ̀ kò sẹ́ni tó rí njọ́ náà tí ó mọ̀ pé nǹkan ń ṣe lóòótọ́. Kò sẹ́ni tó rí tí ó mọ̀ pé nǹkan ń ṣe lóòótọ́. Wíwá tá a sì ti jọ wá, a ti sọ, wọ́n ti bá wa sọ́njọ́ yẹn wípé kó wá máa wà àwọn ọmọ rẹ̀, àyè sílẹ̀ fún láti wọlé, láti jáde wá wà àwọn ọmọ rẹ̀, àyè sílẹ̀ fún lọ́dọ̀ ti tèmi. Bàbá àwọn ọmọ kúkú ni wọn ò lè gbọ́dọ̀ bàbá wọn, wọn ò lè gbọ́dọ̀ bàbá wọn, ò sì máa rí pẹ̀lú máa rí pẹ̀lẹ́ lómi. Àwọn méjì tí ó ní náà nù. Bàbá wọn ò ní wá, kò ní wá.
Nígbà tẹ́ bá ti ní kó má wá, kò ní wá.
Mi sọ pé kò ní wá, mi sọ pé ni màá sọ fún pé kó má wá o.
Ẹ ti mọ̀ ṣe rẹ̀ ni.
Tó bá gbọ́ tèmi, yóò wà, ṣùgbọ́n kò ní wá.
Ẹ ti mọ̀ ṣe rẹ̀ ni.
Kò ní wá.
Ìyá.
Ó ní òun travel tó lọ gan, ilé tó lọ, ìlú wa tó lọ, agídí ló fi lọ. Ìgbà táwọn ènìyàn pè pé kó wá, pé káwọn náà tún fi ṣe àwọn nǹkan tó tún jẹ́ nǹkan bíi ìbílẹ̀.
Wọn ò lè ti sọ fún wọn lágídí náà tẹ́lẹ̀.
Ni ló fi lọ. Ṣùgbọ́n ní ìsìn ló ti di kọ́kọ́rọ́ alátẹ yìí, kò ní wá. Yóò ní ojú tí òun gbajúmọ̀ lòun inú támínà ní ti ń ṣiṣẹ́ ní challenge.
Gbajúmọ̀ o, tọ́ọ̀gì ni o.
Ní challenge. Orí ní tọ́ọ̀gì kó tó fẹ́ o. Orí pé mu gbó, ìmú pàyà, ìmú gọ́ọ̀mù kó tó fẹ́, ẹnìkan ò mú ọ́ lẹ̀ fún.
Ẹ bá rí kí ló Mr. Saheed kí ni?
Ẹ mọ́ dákọ̀ bàbá mi.
Adenuga.
Mr. Saheed, màmá.
Ẹ mọ́ dákọ̀ bàbá mi.
Ó yẹ bá mi sọ fún kó wá.
Mr. Saheed Okedun ni o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mọ́ dákọ̀ bàbá mi.
Ẹ jọ̀ọ́.
Mr. Saheed Okedun ni.
Ẹ jọ̀ọ́.
Dákọ̀ bàbá mi.
Ẹ jọ̀ọ́.
Kì í ṣàwa nìkan ni bàbá mi bí.
Ẹ jọ̀ọ́, ẹ já fi ọmọlúàbí ṣe. Ẹ gbọ́.
Ìwà tó fi sàn náà dáa.
Mr. Saheed, Ẹ kò máa gbọ́ wa lálẹ́ yìí. Mr Saheed, lọ́jọ́ Tuesday, ẹ yọjú sí wa lágídígbò. Mr Saheed, lọ́jọ́ Tuesday, ẹ yọjú sí wa lágídígbò. Mr Saheed, lọ́jọ́ Tuesday, ẹ yọjú sí wa lágídígbò. Ẹ ti gbọ́, ẹ yọjú sí wa lágídígbò àti àwọn ọmọ yìí. Màmá náà sì tẹ̀lé yín, ìyá yìí náà ẹ wá lọ́jọ́ Tuesday. Mr Saheed, ẹ yọjú sí wa lágídígbò lọ́jọ́ Tuesday. Lẹ́yìn yẹn, ẹ mọ̀ pé bá a ti jọ sọ, a sọ pé a ní ọjọ́ Tuesday lápè, a ní kẹ́ ẹ wá sórí àríkọ́ọ̀dù, àní gbé wá sórí rédíò, káwa kẹ́ ẹ mọ̀ bí tí a bá lè tẹsẹ̀ bọ̀, ká dẹ̀ mọ ọ̀nà tá a gbà ṣe tó gbogbo fi rọrùn. Mo bẹ̀ yín ní Mr Saheed, gbogbo ọmọ Nàìjíríà ń bẹ̀ yín, lọ́jọ́ Tuesday, ẹ yọjú sí wa lágídígbò, àtẹ̀yìn àtàwọn àbúrò mi yìí àti màmá àti ìyá àwọn ọmọ yìí. Ọlọ́run ó sọ wá jọjọ́ Tuesday lọ, a máa retí yín. Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.